Ẹ sókè.
Lift your hands.
Kò sí tí rẹ̀. Kò sí tí kì rẹ̀.
Everything gets tired.
Ó gba oore ọ̀fẹ́ láti jáde.
It takes grace to come out.
Ẹlẹ́ẹ̀kẹrin tí mo minister lé ní lílẹ̀.
This is the fourth time I'm ministering today.
So, tí n bá ka tòru mọ́ ẹlẹ́ẹ̀karùn.
So if I count the one at midnight, it will be the fifth one.
Lórí àparí 3:30 a.m.
Because we finished by 3:30 a.m.
But mo fẹ́ kó sọ̀rọ̀ mi wá.
But I want you to talk.
Wọ́n ń sakọ́nù àdúrà.
They don't do fashion in prayer.
Ọwọ́ yí àyànmọ́ ẹ̀.
You are here to change your destiny.
Thank you.
Thank you, Lord.
Gbogbo agbára ló fi ké.
You shout with all your power.
Ohun tí ò sí bẹ́ẹ̀ tí ò rí bẹ́ẹ̀ nípìnlẹ̀.
What does not happen like that at the foundation?
Ṣùgbọ́n tó wọnú ayé mi táyé mi dà.
But I entered my life.
Iná ti jáde. Mi ò mọ̀ bóyá wọlé lọ. Jésù. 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 Olúwa. Ẹ jẹ́ á gbàdúrà sà.
Let us pray, sir.
Ohun tí wọ́n lọ sínú ayé mi tó fi dojúrú.
What was sneaked into my life that made it scatter?
Let me hear you.
What was sneaked into my life?
No. What the plant in my life?
What they planted in my life
Táyé mi fi dojúrú.
that made my life go scattered.
Wà á ní mo wí.
I say it.
Gbẹ.
Dry off.
Nígbà míì tẹ́ ẹ bá gbìn nǹkan.
At times when you plant something,
Tí èpò àti àlìkámà bá wù papọ̀.
when the weeds and the normal plant grow together, if you want to bring out the weed, it can pull the main plant as well.
Tó bá fẹ́ tu èpò, ó lè fa àlìkámà gan lọ́wọ́. A lè dọ́gbọ́n kan.
And we can look for a wisdom.
A rà sí nǹkan sí èpò
We'll do something to the weed that will make it dry off.
tí yóò fi gbẹ. Wọ́n ti gbìn bẹ́ẹ̀.
It has been planted there already.
Kò sí tu.
It cannot be uprooted.
Ó pàṣẹ fún pé kó gbẹ.
You decree unto it for it to dry off.
Ohun tí wọ́n lọ sínú ayé mi.
What was planted into my life that is growing into my life.
Tó ń báyé mi dàgbà. Táyé mi fi rí báyìí.
That made my life to be like this.
Ah, mo fẹ́ pray o.
I want you to pray.
Ṣé dáhùn fún àwọn tó ń bẹ̀rẹ̀ pé kó máa tẹ̀síwájú.
To the answer to those people that requested for it to continue.
Àbọ̀ látọ̀dọ̀ bàbá àgbà.
This is the response from the Most High.
Ṣé kó máa tẹ̀síwájú?
Should we let it continue?
No.
Rárá.
Kí ló dé?
Why?
Yes.
Benny.
Mo bá Ọlọ́run sọ̀rọ̀.
I was talking to God.
Bàbá àwọn èèyàn ń bẹ̀rẹ̀ fún continuity.
People are asking for the program to continue.
Bá ó sún mí lẹ pé
But you call it May.
Ọlọ́run pé
The Lord said,
dádúró.
"Stop it.
Mo fẹ́ rí èso tó gbìn.
I want to see the fruit of what you have planted."
Na Olúwa sọ fún mi categorically.
Then the Lord told me categorically
Ẹ̀rí àkọ́kọ́ fún àwọn èèyàn
that the first testimony of people,
lórí àwọn 75 people.
over 75 people,
Láàrin yín 30.
Amidst of you here, 30,
Àwọn tó sopọ̀ 45.
and 45 from people that are connected.
Pass mark yóò mú. Pass mark yìí kò mú.
And this pass mark isn't getting to it.
Ọlọ́run kì í ṣe mi.
The Lord said it's not him.
Ọkàn wọn ni mo bá nìyí.
I'm collating with their hearts.
Láàrin àwọn 30.
Amidst of the 30,
Sọ báńkà èmi ìkàlẹ̀ mi náà.
it is very certain that I am one of them.
Tí wọ́n bá ní kí n máa pín bí èèyàn mo fẹ́ àwọn mi kejì.
So if I'm to share, I will give my child one.
Mo sì á consider interpreter. So ẹ máa jà sí yòókù.
So you can fight.
Ah, ẹ wo mi.
Look at me.
Nǹkan kan yóò ṣẹlẹ̀.
Something will happen.
Mo gbọ́ ẹ̀rí tí mi gbọ́ rí mọ́ mi.
I heard the testimony that I've not heard before.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ pé ẹ̀dá àmọ́ bá lọ ní.
People were requesting for it to continue.
Wọ́n á pè kan nù.
Then I called one of them.
Ó náà wà mí, ó náà wò mí.
Then the person is here as well looking at me.
Mo ní wá máa bá lọ, máa bá lọ.
I said, "Come, continue, continue that you're talking about."
Mo ní pàdé dání.
Say this program is good.
Ọmọ ẹ̀ kó lè sọ pé nǹkan déédéé dá.
I know you cannot just say something is good.
Ó ní ẹnìkan san 100 million sínú àkáǹtì.
Said somebody paid 100 million into his account during this week that we just finished.
láàrin ọ̀sẹ̀ tó lọ. Òun fẹ́ fi rajà.
That he wanted to use to purchase goods.
Àwọn lọ sí Canada.
But he was traveling to Canada.
Visa ń kù 3 months tí ó parí.
He said his visa remains 3 months for it to expire.
Òun fẹ́ jẹ́ kó òun fẹ́ lò lọ.
He wants to make use of the 3 months.
Tó ń bá dé, òun ó sọ fún ọ tó bá ké month tó ń bá dé.
So when it comes, if it remains one month for him to use the money,
Pé òun máa lówó yẹn pé pọ̀ ó lè lo tó bá fẹ́ lò.
He can make use of the money if he wants to use it.
Wá lórí 100 million.
Come. Over 100 million.
Bí ẹ bá gbà báńkì yín oṣù 3 kí lẹ́ẹ̀ fi lé?
If you loan it to your bank for 3 months, What is the interest?
10 million lẹ́yìn lé. Ah, ẹ̀ dá o. Ah, ẹ̀ dá sí. Wọ́n ti fẹ́ gba owó.
They are taking almost all the money.
Náà ó wá fún fóṣù 3.
Then he gave him for 3 months.
Pé tó ń bá tiẹ̀ máa gbàgán lóṣù 3.
That even if you collect it back in the 3 months, he will still call it that by next month.
Òun ló tún pè pé oṣù tí ń bọ̀ o. Ẹ tún á máa wọ gbé fọ́nì.
Now look at the funniest part of it.
Ọwọ́ ẹ̀ náà ló tún fi ọjà.
And you see even use the money to purchase goods from him.
Ó ní kò ní.
Either he has it or not.
Mo ní tó bá gọ̀ ló kú o.
I said, if you are foolish, it's the next thing.
Mo mọ̀ pé tí n bá parí ọgbọ́dọ̀ gbé mi kì í máa fún mi.
I know at the end of it, he must bring milk for me.
Ọlọ́ ojoojúmọ́ ló kù tí mo pè.
It's every day I'll be calling him now.
Àjọ gbàgbọ́ ní Àbí bí sáà ṣe nà pé ń ṣàjẹ́.
We are praying together. Even if it is bushmeat.
Mo fi ké.
I want you to shout.
Àǹtí kan náà wà lóní àwọn mi.
One sister said she's also watching.
Ọmọ ẹ̀gbọ́n màmá ń gbó tí mo lọ fẹ́ wá Amẹ́ríkà olóòní bẹ́ẹ̀ ni.
And said, you want to come to America?
Olóòní bẹ́ẹ̀ ni.
Said yes.
Olóòní òkè máa fẹ́ ló kọ́ lọ gba passport.
So that I will give you money to obtain passport.
Date lè má tètè kàn ẹ́.
The date might not get to you in time.
Ó lè fi òkú jẹun.
You can use the rest of the money to eat.
Ó dẹ̀ fún ní 2 million.
And he gave her 2 million naira.
Wọ́n láwọn àjọ tó fún mi 100,000.
Said, no wonder you gave me 100,000.
Mo wo pé àbò ṣe mistake.
I was looking at it, maybe she made a mistake.
Wọ́n ní ṣe mistake sá.
Said, no, it wasn't a mistake.
Láàrin ìpàdé náà ni o.
Just within this program, Just three.
Mẹ́ta péré. So táwọn ẹ̀ bá bẹ̀rẹ̀ fún continuity.
So if people request for continuity, they are right.
All right. But for your information,
But for your information, it cannot continue at the moment.
kò lè continue báyìí. But
Ṣùgbọ́n
ní July yóò tún wáyé ní Sunday mẹ́ta.
by July, it will come up again for three Sundays.
A ti collate àwọn testimony.
We would have collected the testimonies.
Nínú ẹ̀rí tẹ́mi títẹ̀mí ó já àkọ́kọ́.
Out of which my testimony will be the first.
Ó lè jẹ́ ń sọ́nà. So ìyàwó mi ó jẹ́ ìkejì. Interpreter pé wá ní. So ẹ jẹ́ gbàdúrà sá.
Let us pray.
Bàbá! Kóṣù tó tán.
Before the end of this month, anyone knows that I pray.
Ṣé ká yọ mọ̀ pé mo gbàdúrà? Ayẹyẹ. Mo rojú yín díẹ̀.
I can see your faces a bit.
Mo fẹ́ kó pray.
I want you to pray.
Mo pray bí pẹ̀lú àwọn èèyàn lóru.
I prayed here with people at midnight,
Mo rí ọwọ́ agbára ẹ̀.
and I saw his mighty hand.
Ẹ pè é bí àrá.
Call it like thunder.
Ètò ń di ọ̀rọ̀ lọ́wọ́ tí òjò ṣiṣẹ́ ní ayé mi.
What is stopping heaven from not working in my life?
Iná parí ẹ̀.
Fire end it.
Bá jogun lọ, ọ̀kan á gbé kan mì sọ́dọ̀.
Ogun bá jogun lọ, ọ̀kan á gbé kan mì.
Ogun ayé mi pàdé ogun Ọlọ́run.
Ogun ayé mi pàdé ogun Ọlọ́run.
Ogun lé bàbá mi ẹ̀gbìn náà o.
Ogun lé bàbá mi ẹ̀gbìn náà.
Ogun bá jogun lọ, ọ̀kan á gbé kan mì. Ogun bá jogun lọ, ọ̀kan á gbé kan mì. Ogun ayé mi pàdé ogun Ọlọ́run. Ogun lé bàbá mi ẹ̀gbìn náà.
Shout like thunder.
Mo fẹ́ kó gbé ọwọ́ ẹ̀ sókè.
I want you to raise your hands.
Ogun tí ń bá Ọlọ́run fà nínú ayé mi.
The battles that is dragging it with God in my life.
Ogun tí ò jẹ́ kọ́run ṣe mí lóore.
The battle that doesn't let heaven to do me good.
Ẹ̀gbin náà. Ọyọyọyọ. Kí ló ń sọ? Báwo ló ṣe ń gbàdúrà? Jésù náà. Jésù náà. Ẹ mọ bí wọ́n ní.
Don't you know where you have come?
Orí òkè lọ́mọ.
You are on the mountain.
Àdá abẹ́lẹ̀ ọkọ̀ orí òkè.
This prayer you are praying doesn't even get to the mountain.
Nínú ìjọ la ti di àtúnbí.
We get to be born again in the church.
We get born again in the church.
We get born again in the church.
Orí òkè la ti ní májẹ̀mú.
And we have covenant on the mountain.
Májẹ̀mú wa nù.
This is covenant that you have come to have.
Ó máa ké bí àrá.
You will shout like thunder.
Ó máa gbé gan.
You will call it aloud.
Agbára tí ò jẹ́ kọ́run oríṣẹ́ sínú ẹ̀.
The power that doesn't let heaven to work in my life.
Wà ní jáde.
Ṣe báyìí?
Say, how did you do it like that?
Ìwọ kọ́.
It is not you.
Ogun ló ṣe é dẹ́lẹ́ ìmọ̀.
It was the battle that made you to be person you cannot be. Holy Spirit, where are you?
Sọ̀rọ̀ mi.
Intervene on my matter.
Káyé tó dá mi lẹ́bi tí mi ò.
Before they make me feel guilty.
Ayẹni tó ń ṣe bí ọba lórí ayé mi. Ayẹni tó ń ṣe bí ọba lórí ayé mi. Ẹ jẹ́ ké sà.
Let us shout, sir.
Ọba tó jẹ́ ilé bàbá mi tí mo fi ń jìyà.
The king that is reigning in my father's house and is making me suffer.
Ọba tó jẹ́ nílùú mi tí mo fi ń jìyà.
The king that is reigning in my hometown that is making me suffer.
Ọba tó jẹ́ lórílẹ̀-èdè tí mo fi ń jìyà.
The king that is reigning in this nation that is making me suffer.
Ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́. Olúwa ṣì wọ́n nípò gbogbo ogun ayé mi lórúkọ Jésù lè mi ò fẹ́. Olúwa ṣì wọ́n nípò. Olúwa ṣì wọ́n nípò. Ó máa pè bí ara.
You will call it like thunder.
Ogun tí mo fẹ́ láyé mi tó
The battles that I don't want in my life that is in my life.
Ọba rẹ̀ ṣí níbò.
Heavenly host, dethrone them.
Ẹ̀mí mímọ́ ṣí níbò.
Holy Spirit, dethrone them.
Àní ó sọ̀rọ̀. Báwo ṣe ń bọ̀?
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Ọ̀pọ̀ ní ìbọn òun bọ́ọ̀lù ogun tó ń bá mi dẹ̀gbà.
The heavenly God, the battle that is going with you.
Ogun tó bá mi sẹ́kì.
The battle that is going with me.
Ìbọn òun bọ́ọ̀lù.
Heavenly God, shut them up.
Gbé ọwọ́ ẹ̀ sókè, gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Ó gbé orúkọ Jésù tó.
You call the name of Jesus aloud.
Ọmọ ìgbẹ́ iná bí àrá.
You call fire like thunder.
Ogun tó ń bá mi dẹ̀gbà.
The battle that is going with me.
Ìbọn òun bọ́ọ̀lù.
Heavenly God, get to them.
Acts of Apostles chapter 16.
Acts of Apostles chapter 16.
A sì fẹ́ bẹ̀rẹ̀ àdúrà.
We just want to start prayer.
Lè rí ìmúlágbá. 16. Give me 25. 25. Máa padà. Program yẹn ń lọ lórí àgbààgbà yẹn sọ àwọn ọ̀rìn gbọ́ nǹkan tó ń sọ. O ní láti bọ́ síbi tí microphone wà. Jẹ́ kó mọ̀ bọ̀ ń bí. Yes, madam.
Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Pọ́ọ̀lù òun Sílà ń gbàdúrà.
Láàárín ọ̀gànjọ́.
Wọ́n sì kọrin ìyìn sí Ọlọ́run.
Paul àti Sílà. Paul ń Sílà ń gbàdúrà. Wọ́n ń kọrin yìí sí Ọlọ́run.
They were singing praises to God.
Rásì yìí ti kọrin yìí lẹ́ẹ̀kan.
Brother Sheyi have sung song of praises the other time.
Ragbéga Adékúnlé ti dúpẹ́.
Brother Gbenga Adekunle has already give thanks.
Ó kú àdúrà ní Rabaji gan.
It remains prayer.
Láàárín ọ̀gànjọ́.
At midnight,
Paul àti Sílà
Paul and Silas were praying.
wọ́n ń gbàdúrà. Wọ́n ń kọrin yìí sí.
They sang praises unto God.
Nǹkan kan ṣẹlẹ̀.
And something happened.
Nígbà tá a bá ń gbàdúrà, ìṣẹ̀lẹ̀ máa ń ṣẹ̀.
When we are praying, there used to be occurrence.
Ó máa dá fún ọ. Tá a bá ń gbàdúrà, ìṣẹ̀lẹ̀ ò ń béèrè fún ìṣẹ̀lẹ̀.
When we are praying, you are asking for an occurrence.
Nígbà tá à ń ṣe sọ̀rọ̀ lórí bíi,
When we were doing video there,
mo sọ fáwọn tó alátẹ̀kọ́.
I told people that came from Lagos.
Mo ní tó bá fẹ́ yí nǹkan padà, yàrá àdúrà ni.
I said, if you want to change things, it has to be in the room of prayer.
Mi ìró ẹni tó ti ẹnu ẹ̀ tí ò gbàdúrà tọ́nà ńlá fún.
I have never seen anyone who does not pray and ways were opened unto him.
Yẹn ń sáré tu ẹ léè fún ẹ.
Let me quickly tell you this.
Báwọn bá ń bùkún ẹ láì gbàdúrà,
If heaven is blessing you without praying,
gbogbo tó ní òun tó lẹ́ẹ̀dógún ni.
you are just arranging everything you have ahead of battles.
Ọjọ́ tí ogun bá dé ló máa kànlẹ̀.
By the time battle comes, everything will go down.
Mo lè bẹ proof ẹ.
I can prove it to you.
Gbogbo tó sọ ọmọ lè ń sọ káàkiri yẹn. Gbogbo tó sọ ọmọ lè ń sọ kiri yẹn.
Those ones that Oshomole is saying about.
Anyway, ọ̀bọ ọ̀bọ ni máa yẹn. Ẹ gbẹ́jọ ọjọ́ bọ̀.
You see that he resembles monkey.
Jẹ́ bẹ́ẹ̀ sọ̀tọ̀rọ̀.
Let me tell you the truth.
Tó o bá pray,
If you do not pray,
tí o bá bùkún ẹ,
if you are blessed,
ó ń tó lẹ́ẹ̀dógún.
you are arranging it for battles.
Ọjọ́ tí ogun bá dé, tógun bá kọlù, nínú kógun parí ẹ̀,
The day battle comes and battle attacks it, either battle ends you or ends everything that you have gathered.
tàbí kó parí tó kójọ. Ó wá padà sí square one.
Then you now go back to square one.
Oh my God. Ogun tó ń dúró de ìrọ̀lẹ́ ayé ẹ̀.
The battle that is waiting for the evening time of your life.
Iná kó kọlù. Nígbàkigbà tó bá ń gbàdúrà, àwọn ọ̀run àìsàn rọ́ kẹ̀kẹ̀kẹ̀.
Whenever you're praying, heaven will be sounding.
In fact, tí wọ́n bá ń tó mi ayé àtọ̀run.
What shakes heaven and earth?
Eléyìí tá a ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
This one we are doing right now.
Ìgbìmọ̀ ọ̀run ò sinmi mọ́.
The heavenly hosts are not at rest again.
A ti engage àwọn áńgẹ́lì ẹ̀ báyìí.
We have engaged their angels now.
Wọ́n ti wọ wàhálà.
They are now in trouble.
Dandan ní ká lọ bí tá à ń ràn wọ́n.
It's a must for them to go to where we are sending them because they are messengers.
Torí òjíṣẹ́ ni wọ́n. Wọ́n á ṣe màláka.
They are not called Malaika.
Ìyá máa jọ tẹ̀ ẹ̀ mọ́.
Do not be deceived.
Wọ́n ra bẹ́là ra bẹ́là gbogbo ayé àtàbẹ́là ti yọ́tọ̀.
You have bought candle, your life and the life of the candle has melted away.
Ogun mìíràn ẹkún ọ̀tàn.
Your battles are not shaking and your tears are not ending.
Abẹ́là Abẹ́òkúta ní àwọn gbogbo rẹ̀ yẹn.
Is it the candle from Abeokuta that will take battles away from your lives?
Ọmọlọ́mọ tó yà lọ kọ́ bí ó ṣe máa fòwú tírín nínú òrì. Ọlọ́kọ́ bí ó ṣe máa na òwú tírín sínú òrì.
The person I just learned how to put thread in a white thing.
Ọ sá máa jẹun tiẹ̀.
And the person will hit.
Ó sẹ́mi náà nǹkan.
Even if it was me.
Èmi gan lọ́wọ́ mi ẹ̀ ṣe sábẹ́lá.
I will even go and look for it.
Torí mo ti gbọ́ jẹ́yìn.
Because I can see that it's getting to you.
Kẹ́kọ̀ọ́.
It's not about sponge.
Ọba àrà Mo fẹ́ nìkan ní pé orí ẹjọ kẹ̀kẹ́ ìbílẹ̀ mi lò lálò.
I give somebody a prayer point and were asking me how many local sponge will I use?
Ó ní sọ orí mi rí.
I said, "Have you seen me before?"
Ok, a ló kẹ̀kẹ́ ìbílẹ̀.
We are not using local sponge.
Ọwọ́ àti mi lọ bí tí mi fẹ́ mú lọ tẹ́lẹ̀.
They now pushed me to where I don't want to take him to before.
Mo ti rí pé eléyìí yóò sọ ìyanu nù.
I see that this one will lost the miracle.
Mo ní a ló kẹ̀kẹ́ ìbílẹ̀.
I said, We are not using local sponge.
Ẹgbà biribiri 7.
Go for 7 days marathon.
Ó ní biribiri lẹ̀ máa wí.
So you said marathon?
Mo ní bẹ́ẹ̀ ni.
I said yes.
Ìyẹn ṣiṣẹ́ ju kankan.
That one it works faster than sponge.
Ọ̀fọ̀ ọ̀rí.
He was scratching his head.
Mo ní ẹ wá.
I said, "Come."
Tẹ́ ẹ bá gbà.
If you don't fast,
Ẹ bá mi ẹ lè sẹ àbí ẹ lè dé ní mẹ́rin mẹ́.
Ask, please ask if you can reduce like four from it. I said, "No, it can't be reduced."
Wọ́n ì dín.
It cannot be reduced.
Àfi tọ́lá tó lé méjì.
Except it will be added with two.
Ó ní ẹ fi méje yẹn
He said, "Leave the seven."
Ẹ jẹ́ gbàdúrà sá.
Let us pray, sir.
Madam, zone 26.
Àwọn ará túbú sì tẹ́tí sí wọn.
136.
Lójijì ìṣẹ̀lẹ̀ láti ṣẹ̀.
Obìnrin má rọ̀.
Ètúbú mìtìtì.
Lójijì lónìí. Ìṣẹ̀lẹ̀ yóò ṣẹ̀. Ìpìlẹ̀ ayé bá bẹ́ẹ̀ mi àti ẹ yóò mì tìtì.
In Jesus' name.
Ẹ pé bí àrá.
Call it like thunder.
Olúwa fààyè. Àǹtí mi kàn sùn.
Lọ́gán gbogbo ilẹ̀kùn lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí sílẹ̀, ìdè gbogbo wọn sì tú sílẹ̀.
Lọ́gán. Lójijì.
Suddenly, there was an earthquake.
Ìṣẹ̀lẹ̀ ṣẹ̀. Tí o bá ti gbàdúrà débi kí ìṣẹ̀lẹ̀ ó ṣẹ̀.
If you have not prayed to an extent for something to happen, you are not taking anything.
Ẹ gbà kankan. Àdúrà mẹ́ta péré làdúrà wa kù.
Our prayer remains three prayer points.
Mi mọ̀ báyá yóò ní ABCD.
I don't know if it will have A, B, C, D.
Bó bá ní ògo bí ó bá ní ògo.
If it has glory to God, if it doesn't have glory to God.
O gbọ́dọ̀ gba àdúrà débi tí ìṣẹ̀lẹ̀ ó ti ṣẹ̀.
You must pray to an extent that it has to be an occurrence.
Ìgbà àdúrà tó mọ láìkiri.
This is the kind of prayer I like.
Ẹ ìjẹun èmi ní ìjẹun.
You have not eaten, I have not eaten.
Ó ti ní ìlà ló ní èmi náà la.
As it's paining you, so also it's paining me.
Àjọ mú mọ́ra ni.
We are enduring it together.
Ó máa gbé bí àrá.
You will call it like thunder.
Olúwa mo ti dé yàrá gbára.
Lord, I have come to the
Ẹ fọ àyè gba ìṣẹ̀lẹ̀. Ẹ fọ àyè ṣe kí ni? Bí ó bá sí ìṣẹ̀lẹ̀,
If there's no occurrence, Paul and Silas wouldn't have come out.
Paul àti Sílà ò ní jáde. Olùfẹ́ mo fi ń dá ẹ lójú.
Beloved, I am assuring you, they would have passed through that prison to heaven.
Ibẹ̀ náà bá gbàdé lọ́rùn. Wọ́n á bẹ́ orí wọn.
They will be beheaded.
Wọ́n á bẹ́ orí wọn dànù.
They would be beheaded.
Bọ́ ìṣẹ̀lẹ̀ ṣẹ̀.
But there was an earthquake.
Olúwa jẹ́ kí mímì wà.
Lord, let it be shaken.
Lọ mílé bàbá mi. Lọ mílé àná mi. Lọ mílé ìyá mi. Lọ mí agbègbè tí mo wà. Káyé mi bọ́ lọ́wọ́ wọn. A máa dá fún yín
It shall be well with you, sir.
Ọ̀kárí.
Well done.
Jótù mi.
Stay with me.
Láwọn sọ ẹ̀yin kan wà ní mo lè kó kú.
There are some of you that I will send away from my front.
Abájọ tó fi jókòó lé promotion.
No wonder your promotion is being seated on.
Ẹ̀tọ́ náà sọ pé kí mímì wà.
Because he didn't request for a shaking.
Wọ́n lé mí àga ọ̀gá ẹ̀kọ́ mọ́ gbé fáìlì ẹ̀ jáde.
Your boss seat cannot be shaken and your file will not be brought out.
Wọ́n promise ẹ̀, wọ́n ní owó àwọn débẹ̀, àwọn tó ní o padà wọ́n.
They promised you, you got there, they asked you to come back.
Ó sọ pé ẹ jẹ́ kí mímì wà kọ́.
And you didn't say let them be shaken so they can urgently call you back.
Mo rántí ọ̀rẹ́ mi kan.
I remember one of my friends during the time of Governor Ajimobi.
Nígbà yẹn gómìnà Ajímọ̀bí. Ó fẹ́ gba contract ní secretariat.
He wanted to take a contract at Secretariat.
Ọjọ́ burúkú èsù gbomi mu.
A very bad day.
Tá a ti gbàgbá gbàgbá gbàgbà rẹ̀.
We have already prayed and fasted.
Tẹ́mi kan ti fọkàn sí return.
And I already put my mind at return.
Ó débẹ̀ ní wọ́n ní pé fẹ́ ní kẹtẹ bílíkì.
He got there and they said he was given to a Muslim man.
Ní wọ́n ní kó máa lọ.
They asked him to go.
Ó ní kí máa lọ sí.
Said I should go.
Ọba yọ ẹ̀yìn.
Then he went back.
Prophet.
Prophet, the prophecy at midnight didn't work out.
Àsọtẹ́lẹ̀ òru òṣìṣẹ́ o. Inú bí mi.
I was so angry.
Mo lásọtẹ́lẹ̀ òru
I said, what prophecy didn't work?
Olúwa ló ti gbà fún ẹ.
The Lord said he has taken it for you.
Tẹ̀blíkì tí wọ́n gbà fún ti fẹ́ máa lọ o.
The Muslim man that they take it for already want to take his leave.
Mo béèrè toilet.
I said, ask for the toilet.
Sọ pé ó fẹ́ yàgbẹ́.
Tell them you want to poo.
Tó bá ti wọ bẹ̀.
Once you go there, hold up to the wall.
Kó o fọwọ́ ti ògiri. Olúwa mi ọ́fíìsì.
Lord, shake this office.
Jẹ́ kí mímì wà.
Let it be shaken.
Olúwa ló ti gbà lórí.
The Lord said you have taken it already.
Jẹ́ kí mímì wà.
Let them be shaken.
Kọ́ bọ́ọ̀lẹ̀ lọ tẹ̀blíkì tó gbé lọ.
Let it be taken away from the person that already.
Ẹ tí mímì bá wà Ibi tí mímì bá tó wà, nǹkan máa ń jábọ́ lọ́wọ́ yẹn.
Whenever there's shaking, thing used to fall apart from somebody that is holding it.
Níbi tí wọ́n bá ti rí earthquake.
Whenever there is earthquake, everything arranged in the house will be falling apart.
Gbogbo tí wọ́n bá tò ní lẹ́yìn ọmọ rẹ bọ́. Bọ́ǹbù kan dà ní Bódìjà.
There was a bomb blast at Bodija.
Ògiri ilé gan yẹ̀ lórí foundation.
Even a house was shifted away from the foundation because there was earthquake.
Torí mímì wà. Ó tún gbàdúrà mo sẹ́ni lọ.
Then he even prayed more than the way I asked him to pray.
Ó ló ń gbé ẹ̀wù.
He said he removed his clothes.
Ọba ọba ṣòkòtò.
He removed his trousers.
Ọba bọ́ksà.
He was left with his boxers.
Olúwa jẹ́ mímì ó.
Let it be shaken.
Jẹ́ ó jábọ́ lọ́wọ́ ọkùnrin.
Let it fall away from the man that is taking it away.
Ó ní lójú ẹsẹ̀.
He said instantly.
Gómìnà Ajímọ̀bí ní man yẹn ńkọ́?
Governor Ajimobi asked that where is that man? He said, what man?
Man tá a fẹ́ fún contract.
The man that wanted to give this contract.
Wọ́n lẹ́ẹ̀ ti gbé jáde.
He said, you have taken it out.
Ó ní ẹ pe ẹni tó gbà á.
He said, call the person that collected it.
Sínú fáìlì mi.
That in my file,
Mi ní dápẹ́. Orúkọ báyìí ló wà ńbẹ̀.
this is the name that was there.
Ẹ tẹ́lẹ̀ fún yẹn kò orúkọ rẹ̀ sínú fáìlì.
The person that you gave it to, his name is not in my file.
Excellence, ẹ̀yin lẹ pè wọlé.
His Excellency, you called him in.
Mo ní ẹ tẹ́ ẹ bá pè padà.
If you don't call him back, they called him back.
Wọ́n pè padà. Wọ́n jábọ́ lọ tẹ̀bílíkì.
And it fell off from the table.
Olúwa jẹ́ mímì wà. Ẹ lọ mímí sẹ́mi. Ẹ mi náà mi. Jẹ́ sọ fún ẹ.
Let me tell you, when the Lord said, I have done it, and if the Lord says he will respond to 100 people,
Nígbà tí Olúwa bá ní mo ti ṣe. Olúwa bá lóun dá èèyàn 100 lóhùn. Mọ̀ pé èèyàn bíi 1 million ló ń dún kíní ẹ̀.
know that about 1 million are dragging it.
Ẹ tó bọ́ sí lọ́wọ́ ni wọ́n fún yẹn o.
It is the ones that were able to get it that was given.
Tó bá pariwo mímì,
But if you shout and request for earthquake, it can fall apart.
a máa jábọ́. Kó tó délẹ̀ ló kí nǹkan mọ́lẹ̀.
Before it gets to the floor, you can grab it.
Ẹ jẹ́ gbàdúrà.
You are going to pray.
Ẹ tó fẹ́ já nǹkan gbà kì í bá yẹn ṣeré o.
The one that wants to drag something with someone doesn't joke.
Ẹ̀yin mélòó lẹ ti rí olè tó ká ẹ mórí báìkì tó fẹ́ gba fóònù lọ́wọ́ ẹ̀?
How many of you have experienced a thief that wants to take phone from the bike?
Yóò wá bẹ́ẹ̀ ṣeré?
Will he joke with you?
Èmi gbọ́ kan.
I I heard of one.
Ní láti àtàǹsọ̀ lọ́nà bàbá.
Last year when we were doing God of our fathers, Ayọ̀fẹ́ Aluko, She was coming as a late comer
Àyànfẹ́ àlùkò. Ọ̀pọ̀ late comer. Lójú odò sọ́nsọ́ ní ọtí já ní ọtí ní ọba jábọ́lẹ̀.
from Shosho Hill there.
Wọ́n gba báàgì ẹ̀.
They took her bag.
Ẹ mọ̀ pé tọ́ḿbọ́ yìí ni ó jọkùnrin.
You know, she looks like a guy.
Nígbà tó fẹ́ sàǹgá pẹ̀lú wọn
When she wanted to struggle with them and they brought out cutlass, she ran off.
Jagunlabi bẹ́ẹ̀ ní odò. Wọ́n kíkì báàgì wọn lọ.
And they kicked her bike and ran away.
Ẹ̀ tó fẹ́ já nǹkan gbà mọ́ mí ni ẹni.
The one that wants to take something from you used to make business.
Ọjọ́ ìwé Àwọn Olúwa jẹ́ mi mi wá.
She better open your mouth.
Jẹ́ kí n tẹ́ gbàgbọ́ mi bọ́ọ̀lù. Ẹ fà yè bá mi mì. Àdàbí àbíwọ́ o, ọjọ́ mú wa béèrè. Àdàbí àbíwọ́ o, àdàbí àbèrè. Ó ti bọ́ sára wọn, àdàbí àbíwọ́. Àdàbí àbíwọ́ o, àdàbí àbèrè. Àdàbí àbíwọ́ o, àdàbí àbèrè. Ó ti bọ́ sára wọn, àdàbí àbíwọ́.
Pray it for the last time.
Olúwa ló mì àwùjọ wọn.
Lord, shake their vicinity.
Ifun ó jàjẹ́ ló gbà lọ́wọ́ rẹ̀.
Even if it is a witch that took it from you.
Èmi ò mi rò pé yẹ kí ìpàdé ṣe lónìí.
I don't think they're supposed to have a meeting today.
Tí wọ́n bá rí ìpàdé ṣe,
If they're able to do meeting today, that means you have not come to a prayer place.
ó rí àdúrà wọn. Mi ò mẹ́ tó lè gbà lọ́wọ́ ẹ̀.
I don't know who can take it from them.
Ó yẹ ọgbẹ́ padà báyìí.
They're supposed to take it back now.
Olúwa ló mì àwùjọ wọn.
Shake their vicinity.
Ẹgbẹ́ agbègbè wọn. Ẹ bá ń tẹ̀gbà lọ́wọ́ mi.
And take what
Obìnrin ìparí rẹ̀ yẹn.
Nígbà tí onítúbú sì tají, tí ó sì rí pé
20 Padà sí 27.
Ibẹ̀ náà ni mò ń kà.
Ok, padà 26.
Lójijì ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣe.
Ó ti sọ pé ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan.
Tó bẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì.
Bẹ́ẹ̀ni.
Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí.
Ó ṣe kíni sẹ́? Dúró, ó ṣe kíni? Sórí mi.
Were you able to shake it?
Wọ́n ti kọ́ lóru.
Are you asleep already? Were you able to shake it? Amen.
Yes ma. À ń gbọ́.
Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí. Ìdè gbogbo wọn sì tú sílẹ̀.
Lọ́gán gbogbo ilẹ̀kùn ṣí.
And immediately all doors were opened.
Ìdè gbogbo wọn ṣí, ó bọ́lẹ̀.
And everyone's bands were loosed.
Bí ilẹ̀kùn bá ṣí, orí ìdè ni wà kù sí.
If the door does not open, you die on bondage.
No matter how religious you are,
Kò sí bẹ́ẹ̀ ṣe lè gba ìsìn tó.
bí ilẹ̀kùn ò bá ṣí,
If the doors are not opened, the bondage will not be loosened.
ìdè ò ní jábọ́. Ibi tí wọ́n dè ọ́ mọ́,
Wherever you have been bounded to,
iná tú ọ lẹ̀ mọ́. Ilẹ̀kùn ṣí.
The doors were opened.
Wọ́n gba àdúrà dé ìkórìtà tí ilẹ̀kùn ṣí.
They prayed to an extent that the doors were opened.
Àwa ṣọ́ọ̀ṣì asunkún, àwa ṣọ́ọ̀ṣì tó máa ń pè àdúrà yóò máa wòran.
If you come to church, you'll be looking around when you get to you'll be praying.
A máa sunkún. Òun ní ọ̀sẹ̀ pèlè babaláwo lù ẹ̀.
And that is why they are introducing you to an herbalist house.
Àbí ọ̀sà ṣáájú ẹ̀.
At least they will pity you.
Nígbà tó wà ní solution mi ò lọ.
When you didn't see solution at where you're going.
Ọmọ ìgbẹ́ wọn ló gbàdúrà.
They didn't know you were the one who was not praying.
Ẹ tó gbàdúrà tó wá solution.
The one who doesn't pray and is looking for solution.
Ibo ló fẹ́ rí?
Where would you get it from?
Ó ní àṣẹ ní ọ̀ká lọ́dọ̀ sùn.
They ask you, that's why they ask you to go to the river worshipper.
Wọ́n sàmú ẹ lọ́bì kan.
At least they will take you somewhere.
Wọ́n sàmú ẹ.
They will pity you.
Ajẹ́ pé gbogbo ẹ̀yẹ ṣe ń gbàrè.
If people were praying like this, would I have seen solution?
Wọ́n á rí solution.
In Jesus' name. And you were yawning.
Ní ma ṣe gbàdúrà ni.
Is that how to pray?
Àwọn tí mo kì máa lẹ́ẹ̀mẹ́yẹ lóru.
People that I packed over there at midnight.
Nígbà tó gùn mí.
When it mounted me, Come.
Má bọ̀. Má bọ̀. Ọkùnrin náà wà bẹ̀.
It was there.
Mo ní Olúwa sọ wípé.
I said, the Lord said
Pé ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀.
Mo ní Olúwa ní òun fẹ́ yí ojú ọjọ́ padà.
That the Lord said He wants to change.
Láàrin 15 minutes gbogbo ẹ̀rẹ́ change.
Gbogbo Àárín náà ríra wa dẹ̀jọ́ ń pè.
Àárín náà ríra mọ́.
They were able to see themselves and they were praying.
Níbi yọ̀dẹ́ kí ló kàmí kẹ́?
Here,
Bíbélì bẹ Ísírẹ́lì ń béèrè àmì.
The Bible says the Israelites requested for sign.
Kí ni ìdá mi lójú ni?
And this thing is so sure. I'm so sure of it.
Ó dá mi lójú gan.
I am so sure of it.
Kò sí tí ò lè ṣẹlẹ̀.
There's nothing that cannot happen.
Mo máa gbé bí ara.
You will call it like thunder.
Olúwa jẹ́ kí gbogbo ilẹ̀kùn ṣí.
Let all doors be opened.
Kí tèmi bọ́lẹ̀. Nígbà tí ilẹ̀kùn ṣí, ìdè bọ́lẹ̀.
When the doors were opened, all bands fell apart.
Ìdè tí ò yọ tó máa ń ṣe fáwọn tó bí ọ. Ìdè tí ò jẹ́ ohun tó máa ń ṣe fáwọn tó bí ọ.
The bondage that doesn't let you to be able to act as children to those who get birth to you.
Nítorí ṣe ọ̀dà o.
What you're doing is not good.
Wọ́n yá wọn rán ẹ lọ yunifásitì.
They borrowed money to send you to the university.
Ó dẹ̀ dé òde yín wọ́n.
And you come back and you're not making them proud.
Ìyá rẹ̀ dẹ̀ tún lọ yáwó jẹun.
And your mother is still going ahead to borrow money to feed herself.
Ńgbà kan lè gbàdúrà.
You cannot pray.
Yóò máa ṣe slang káàkiri àdúgbò.
You'll be doing slang all around.
Ọ̀sẹ̀rú ẹgbẹ́ tán.
You are being a slave to your mates.
Ẹ ń bá kọjá ẹni lójú ni lọ.
It is whoever surpasses you that is more than you.
Ẹni abájọ rìn lákẹgbẹ́ ló bó ti mi ò lọ́jọ́ orí tó.
It is the people that we are working together, we are mates, no matter how old you are.
Ọ̀tọ́ bá kọjá ẹ̀.
But if you surpass them, you have become their boss.
Ó dọ̀gẹ́ ẹ̀. Number two.
Number two, you have become their Lord.
Ó di olúwa ẹ̀. Number three.
Number three, you have become people that people will come to see.
Ó di àpèwáwò. Number four.
Number four, your environment will change.
Agbègbè yóò yàtọ̀. Arábìnrin kan wá mi wá láti USA
A woman came to look for me from USA on Thursday night.
lóru Thursday. Ó wọlé sí ní kàbí aago 11 alẹ́.
She came in around 4 p.m., 11 p.m.
Sister yìí ká inú kó táwọn àrè.
This is the bush that we have.
Ó nínú kódà.
She said, "Where's the bush?"
Ó ní tẹ́ ẹ sọ gbẹ̀dìgbò.
That you have turned this bush into a town.
Ó ní ayé táyìn jẹ́ bí ará àgbòrò jẹ́.
The kind of lifestyle you're living here, people in town cannot live it.
Ó ní inú òkùnkùn ni mò ń bọ̀.
I was coming from darkness.
Iná ló tàn gbogbo gbogbo yìí.
See light everywhere here.
Ó ní ẹjọ́ bọ́ọ̀bù mélòó lẹ́ ń lò?
Say, please, how many bulb are you using?
Ó ní kẹwàá kan.
Did I ask you to come and count them?
Ọ̀fọ̀ ọ̀rá rí.
She was rubbing her head.
Nígbà mo parí kankan fẹ́ lọ.
When I finished, she didn't want to take a leave.
Ó tún wò mí.
She still looked around.
Ó tún padà dé Amẹ́ríkà.
And she got back to America.
Ó bá mi sọ̀rọ̀ lẹ́nìí.
She spoke with me today.
Ó dàdí.
She said, "Daddy, I want to come back."
Mo fẹ́ padà wá. Ṣé bẹ́ẹ̀ ni máa ráyè sọnù ilé tí mo bá yẹ?
He said that there will be a space for me to sleep.
Mo ní bẹ́ẹ̀ ni.
I said, "Yes."
Mo fẹ́ padà wá.
She said, "I want to come back."
Ó ní mo á fẹ́ lọ kọ̀wé àyè báyìí.
Said, "I want to go and take a leave now."
Ọlọ́tọ̀ ní tí mo rò.
Said, what I thought was a different thing entirely.
Pé kí n wá kí n sanwó ẹran kí n sanwó aṣọ funfun kí n máa lọ.
Said I should just go pay for ram, pay for white garments, and take my leave.
Mo pé
I never knew.
ọ̀tọ̀ ni mo fẹ́ padà wá.
She said, "I still want to come back because
Torí mo kọjá level yẹn.
I passed the level."
Nígbà tí ilẹ̀kùn ṣí,
When the doors were opened, The Bible says their bonds fell apart.
Bíbélì pé ìdè wọn bọ́lẹ̀. Ìdè tó dé ọmọ ilé náà.
The bonds that has attached the siblings to you.
Bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Àmì méje ni ìdè tó dé ọmọ ìyá
The bonds that has attached you to your siblings.
Ó bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn ẹlẹ́ẹ̀mẹ́ta pé ìdè bọ́lẹ̀. Ó máa kéde àrà.
We shout like thunder.
Ìdè tó dè mí tí kò fi tẹ́gbẹ́.
The bondage that has
Ó lọ bínú jákiri ni.
should be going about.
Wà ní bọ́lẹ̀.
You said fall apart.
Ọjọ́ yẹn. Ẹ jẹ́ kí n parí ẹ̀ táìmù tí lọ.
Let me end it. Our time has gone.
Verse 30 lórí àkókò wa.
Verse 30.
Ó sì mú wọn jáde.
Ó mú wọn jáde.
Ó ní, "Alàgbà, kí ni kí èmi kí ó ṣe kí n lè là?"
Ó tó. Ó mú wọn jáde.
He brought them out.
Gbọ́ mi.
Listen,
Àwọn àtìmọ́lé kan wà tó lè yọ rẹ̀.
There are some prisons that you cannot save yourselves except you are being brought out.
Àfi tí wọ́n bá mú ẹ jáde. No matter how mighty you are,
Kò sí bí ẹ ṣe lè jẹ́ alágbára tó.
ó lè yọ rẹ̀.
You cannot save yourselves.
Tó bá kó sí gbogbo àtìmọ́lé bẹ́ẹ̀.
If you fall into the trap of such prison, except you are being brought out.
Àfi tí wọ́n bá mú ẹ jáde. General ló ti Joseph mọ́lé.
It was General that imprisoned Joseph.
Joseph ò lè yọ rẹ̀ o.
Joseph couldn't save himself.
Ẹni tó ju general lọ ló mú.
It was the person that surpasses the general that brought him out.
Psalm 105 verse 7, verse 17 to 19. Ó ní nígbà tí ó ní arán ọkùnrin kan síwájú wọn, Joseph ẹni tá a fi, Psalm 105.
Verse 17 to 19.
Arán ọkùnrin kan.
Ó rán ọkùnrin kan lọ síwájú wọn. Àní Jósẹ́fù tí a tà lé ẹrú.
Yes, ma'am. Tá a tà lẹ́rú.
Ẹsẹ̀ ẹni tí wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ pa lára.
Ẹsẹ̀ ẹni tá a fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ pa lára.
A dè nínú irin.
A dè nínú irin.
Títí ìgbà tí ọ̀rọ̀ rẹ̀ dé.
Ah.
Ọ̀rọ̀ Olúwa dán wò.
Ó ní a dè nínú ẹ parí ẹ.
Ọba ránṣẹ́.
Ọba ránṣẹ́.
Ó sì tú sílẹ̀.
Ah.
Àní ìjòyè àwọn ènìyàn.
Pariwo lẹ́ẹ̀mẹ́ta dákẹ́, pariwo lẹ́ẹ̀mẹ́ta pé ẹ tú mi lẹ̀. Bíbélì wípé ó mú wọn jáde.
The Bible says he brought them out.
Wọ́n sọ pàtí Joseph pé
They said it concerning Joseph that the king sent a message.
ọba ránṣẹ́. Bóyá àwọn ni mi mọ̀.
Maybe it's you, I don't know.
Láti bí
As from this place,
wọ́n ránṣẹ́ sí orílẹ̀-èdè àgbáyé gbogbo. Àwọn ìdè kan wà.
There are some bondage.
O ò lè tú rẹ̀ lẹ̀.
You cannot loosen yourselves.
Wọ́n á mú ẹ jáde.
You have to be brought out.
Torí alágbára ló tiẹ̀ mọ́lé.
Because it was a powerful person that imprisoned you.
Tí alágbára bá tiẹ̀ mọ́lé,
And if a powerful person imprisons you, it has to be a powerful one that will release you.
alágbára ni yóò mú ẹ jáde. Tó tún lágbára jù lọ.
That is more powerful than the one that imprisoned you.
Ibi ìlà ó parí ẹ̀ sí.
This is where we would end it.
Mo gba Ọlọ́run gbọ́.
I believe in God.
Kó tó di oṣù July, tí ìpàdé yóò tó wáyé.
Before the month of July, that this program will come up again.
Ní Sunday mẹ́ta léra.
In three Sundays.
Ẹ̀rí rẹ̀ máa mi ayé.
Amen. Fire.
Àwọn afàgàdàgodo sẹ́nu ẹ̀yìn.
Did they put padlock in your mouth?
Gbogbo èèyàn sámi kò sámi.
Everyone is saying amen, you are not saying anything.
Kó tó di oṣù July,
Before the month of July,
tí ìpàdé yóò tó wáyé.
Again.
Ní Sunday mẹ́ta báyìí.
In three Sundays like this,
Ẹ̀rí rẹ̀ máa mi ayé. Ó mú wọn jáde.
He brought them out.
Ó túmọ̀ sí pé
Miss that?
ìkóríta kò sílẹ̀ tí ní sùn ní ẹ̀jùn wọn sí.
They were in prison at a junction of no hope.
Báwo la ṣe máa mọ̀?
How would we have known?
Ilẹ̀kùn ṣí.
The doors were opened and the bonds were loosened and they couldn't go out because they were in the prison.
Ìdè bọ́. Wọn àdé lè jáde. Torí àtìmọ́lé náà wà.
Torí kí ni?
Because they were in the prison.
Torí
Because they were in the prison.
Bẹ́ẹ̀ bá wà ní àtìmọ́lé,
If someone happens to be in the prison, no matter how wise you are, You become a fool.
ó tilẹ̀ kó pẹ́ tó, yóò di ọ̀dẹ̀. Bẹ́ẹ̀ bá wà ní àtìmọ́lé, ó tilẹ̀ kó pẹ́ tó,
If you are in the prison, no matter how wise you are, You become an ignorant person.
á di òpè. Ìgbà tí mò ń kàwé yẹn mò ń wò.
When I was reading that place, I looked at it vividly.
Lọ 25, 28 to 29.
28 to 29.
Ṣùgbọ́n Pọ́ọ̀lù kọkàrá wípé má ṣe pa ara rẹ lára nítorí gbogbo wa ń bẹ níhìn yìí.
Yes. Eh. Ah. Ah, ìdè ti já o.
The bondage were loosened already.
Ilẹ̀kùn ti ṣí o.
And the doors were opened already.
Wọn lè jáde.
But they couldn't go out.
Ibẹ̀ mo ti gẹ́tì pé àṣẹ ló tì wọ́n mọ́lé.
That was why I got to know that it was authority that locked them in.
Ọ̀pọ̀ born again yóò kù sí yàrá ìdè.
So many born again would die in the room of bondage.
Ó gbàgbọ́ ní tòótọ́.
They truly believed.
Ó ń fèdè fọ̀ ní tòótọ́.
They speak in tongues truly.
Ó ní ẹ̀bẹ̀ mímọ́ ní tòótọ́.
And they had the gift of the Holy Spirit truly.
Ìdè ilé wọn ò gbà.
But the bondage of their household didn't allow them.
Èmi tẹ mo ti bá ẹnìkan gbàdúrà.
I have prayed for someone before the end of the prayer, and they had vision to me more than 15 times.
Ká tó parí àdúrà, ó ríran sí mi jẹ́ 15. Àní ẹ má bínú sá.
I said, "Do not be angry, sir."
Wọ́n tún fi nǹkan hàn mí.
Something was shown to me.
Ẹ gbọ́ tí mo rí.
Listen to what I heard. Listen to what I saw. Listen to what I saw.
Àwọn tó pe àdúrà.
I'll still call another prayer.
Á ní màkà lọ́lọ́lọ́lọ́.
He will speak in tongues.
Mo tún rí mi sà.
I've seen another vision, sir.
Síbẹ̀ kò jáde nínú ìdè.
Still, he didn't come out of the bondage.
Èmi tó ń sọ̀nà fún.
And I that he was telling the vision to.
Ayé mi tóbi ju ayé ẹ̀.
My life is greater than his life.
Ohun tí wọ́n fi kàlẹ́ndà ayé mi hàn.
The calendar of my life that was shown to him, he didn't release himself.
Kò tú rẹ̀. Can you see?
Ṣé
Àdúrà tó gbẹ̀yìn.
The last prayer point.
Àṣẹ tí ó mú mi jáde ń bí mo há sí. Kọ́sọ̀wọ́ ọmọ ìyá lọ há sí.
Even if you are tightened in the midst of your siblings, you come out now.
Ọmọ jáde báyìí. Kọ́sọ̀wọ́ ìyàwó ẹ lọ há sí.
Even if you are tightened in the hands of your wife, you come out now.
Ọmọ jáde báyìí. Kọ́sọ̀wọ́ ọkọ ẹ lọ há sí.
If you are tightened in the hands of your husband,
Ọmọ jáde báyìí. Àṣẹ tí ó mú mi jáde níbi tí mo há sí.
the authority that will bring me out. From where I'm tightened.
Bẹ̀rẹ̀ ṣẹ́. Jésù Olúwa. Prayer request.
Raise your prayer request.
Na sókè.
Raise it up.
Ṣé o mọ̀ pé o lè mú prayer request lọ?
Do you know you cannot go with this prayer request?
Aláṣẹ tí màá ṣe lóru nìyẹn.
These are the part of what I will do at midnight.
Màá gbàjọ máa gbé wọ VIP.
I pray together and I'll take it VIP.
Abẹ́rẹ́ sọ lórí ẹ̀ lóru.
And I'll begin to work on it at midnight.
Ó mẹ́ta tó fẹ́ káwọn ọmọ ẹ̀ dà.
Three things you want your children to become,
Ó ń ká ẹyọ kan tó fẹ́ kó ṣẹlẹ̀
and just one thing that you don't want it to happen to them.
Mo sọ bí òye.
I say it as a prophet.
Ìwé ẹ̀bẹ̀ tó mú lọ́wọ́.
This prayer request that you are holding,
Bí a ó ti máa ṣiṣẹ́ sí lóru papọ̀.
I should be working over it at midnight.
Orí ò ní takò ẹ̀.
Fire.
Mo ti ń gbàdúrà sí prayer request rí.
I've been praying to a prayer request before,
Olúwa nítorí ẹnìkan wọn ò ní dáhùn.
and the Lord said, because of one person, He will not answer the prayers.
Torí ẹnìkan dẹ̀ fagilé jẹ́ yòókù.
And because of one person, the prayer requests were cancelled.
Láàárín ọ̀gọ̀rọ̀ ènìyàn.
Amidst the crowd and multitude,
Wọn ò ní takò ẹ̀. Mo fẹ́ gbàdúrà sí.
I want to pray to it.
Mo dẹ̀ fẹ́ gbàdúrà fún èèyàn 30.
And I want to pray for 30 people.
Ìkànnì jẹnẹrétọ̀ ó stop lóru.
One of our generators stopped working at midnight.
Eléyìí tó wà lẹ́nu sẹ́ńsìn
The one at work right now
kò ṣe pásọ̀ rẹ̀.
cannot be choked with.
Tó bá ti rí
If you just make heavy sound,
Epo 300 ti tán. Epo 300,000 ti tán.
300,000 naira worth of fuel has vanished.
A fẹ́ put in order.
You want to put it in order.
Èkejì.
The second one,
Ìjọ àwọn olóyìnbó tó wà nísàlẹ̀ yẹn.
The English church down there.
A ti parí foundation level.
We have finished the foundation level.
Ó kù kan level ẹ̀.
It remains for it to be leveled up
Kán dẹ̀ ṣe German floor.
and for the German floor to be done so they can mount it and roofing it.
Kán dẹ̀ mọ́ tán. Kankan. Irin tí mo rà síbẹ̀.
The hand that I bought there,
1,048,000.
1.48 million.
Owó tí wọ́n fún mi nígbà tí mo sì bá dé.
The money that was given me when I did birthday
Mo fẹ́ rà. Ní mo fẹ́ rà.
was what I used.